Gbádùn Yorùbá o. Ilé tíyá ọmọ Yorùbá járe lé. Èyí tá a ṣe lóko ẹrú tó ilé.
Ẹ ǹlẹ́ ńlẹ́ alára ìjì ọ̀sá ọmọ amúrin kan dọ́gba agogo. Mo kí gbogbo yín ilé ajérò ọmọ ògbójúkọ̀rọ̀ ìjàjálẹ̀, gbogbo ọwárangó àgàmọ̀ta èdè pátá, gbogbo ọlọ́jà 16, gbogbo baálé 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 níjọ́ níjọ́, gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlú, gbogbo kábíyèsí pátápátá ńlẹ̀ Yorùbá, mo kí pẹ̀ tún kú dédé àkókò yìí. Ǹjẹ́ kẹ́ni mi mo tún ti dé ọmọ adúró fọ́tilé òtítà lé mọ́wọ́ lówó ọmọ arẹrù mẹ́sàn ahéré ni mi ọmọ yẹkoyẹko, ọ̀gẹ̀dẹ̀ ni mi ọmọ yẹdò yẹdò yẹn tó fún pin bí ẹ̀gbọ́n owó nìyẹ ọmọ yẹnuyẹnu. Mo tún ń dé lónìí rèé o, Mr Controversy. Kò síbi tẹ́tì mí síbòjú ńlá ò rí bí sáré fóòrùn. Ẹ̀bẹ̀ ni wọ́n bẹ̀ wọ tí ọ́ type ìwọ́ tó fẹ́ comment mọ́ comment aburú kọ́ mọ́ bá gbà á sán lórí. Inú ń bí mi, ìbínú mo bá wá torí pé ìran Yorùbá ò fẹ́ràn òtítọ́. Irọ́, irọ́, irọ́. Òótọ́ dọ́jà ó kùsà owó lọ́wọ́ là ń rèké. Yorùbá fẹ́ràn láti máa ti yàn pa. Bọ́ bá wá béèrè wípé àwọn tẹ́ tì láyé jọ̀hún àná ń bolẹ̀ tí wọ́n dé, wọn ò ní rí nǹkan kan fún ọ lésì. Wọ́n lè pé tiwọn nu, wọ́n lè pé láyé ìgbà náà nu, wọ́n lè pé nǹkan ti yí padà bẹ́ẹ̀ kẹ̀dẹ̀rẹ́.
Pẹ̀rẹ́ Yorùbá ń sùn ju ogún mọ̀dé o.
Tani kò kàn, tani kò kàn kó wá wí, tani kò kàn, tani kò kàn kó wá sọ. Ẹ̀ẹ́dẹ̀rí ẹ̀ẹ́dẹ̀rí èsẹ̀ ní fẹ́ kú bẹ́ẹ̀ kẹ̀rẹ̀ bẹ́ẹ̀ kẹ̀rẹ̀ ikú wa bẹ̀sẹ̀.
Ẹnikẹ́nà tí wá ẹjẹ́ àrèlé o.
Where is Adéyínká grandson? Ńbo lọmọyẹlé Sowore wà? Ńbo ní Nnamdi Kanu wà? Ńbo ní olóyè Sunday Adéyẹmọ Ìgbòho wà? Àgùtọ́gbọ́n sásá ìbìtí mú wa pa à ń bèlè ntàsí olóṣè abara pàṣípàṣì. Àgbàlagbà tí ń fọ́níkà láì lówó lọ́wọ́ akọ ajá ní gbọ́. Mo tún gbọ́rọ̀ àgbàdé o, ẹ̀tẹ́ tí ẹ gbọ́ ọ̀rọ̀ àgbà bí ó ṣe lówùrọ̀ bó pẹ́ títí àṣẹ lọ́jọ́ alẹ́. Wẹ́ẹ̀ lẹ jẹ́ kí n pelé ní ọ̀rọ̀ ọmọdé. Yorùbá ní ọ̀rọ̀ àgbà bí ọ̀tá eégún yọ̀ọ̀ta èyí kókóró bí ọ̀bá ṣe lálọ́ ń bọ̀ wá ṣe lábọ̀ dandan ẹ̀ tún pé mo wí bẹ́ẹ̀. Actor Felix Bankole ọ̀nbà bọ̀. Ìgbà tíjọba bá rí sí ọ̀rọ̀ rẹ̀ tí wọ́n bá gbé ẹ̀ bá káànú, ọ̀pọ̀lọpọ̀ ó sì bá a sunkún. Gbogbo ẹ̀yin tí ń pé gọ́nsọ̀hún ẹ̀yìn rẹ̀ la wà á fẹ́ràn rẹ̀ ohun tó ń ṣe lọ́dà o. Everybody, gbogbo yín náà lẹ́ẹ̀bà káànú gbà tọwọ́ ìjọba bàbá. Ṣé ó ń ṣe comedy fún ọ́n àti fíìmù fún ó ń ṣe dírámà fún ó lóun láwọn ọmọ ogun. Ẹ wá lọ rèé kó àwọn èèyàn bíi 30 something kan jọ, ó kó uniform sí wọn lọ́rùn, ó láwọn ọmọ ogun nìyẹn. Kí ni wọ́n ń gbé irú wọn rẹ́bù? Ẹ jẹ́ kọ́wọ́ gọ́ọ̀mẹ̀ntì ọba ẹ ríran wò. Gbogbo àwọn tó wà violence lánàá dà? Ọmọyẹlé Sowore ò gbébọn, kò gbé àdá, kò gbé AKUTC dání, kò gúnyàn lọ́bẹ. Ẹ mọ tó jọ Ọmọyẹlé Sowore ń rí látìgbà tí wọ́n ti mú wọ́n restrict Ọmọyẹlé Sowore sílùú Àbújá nìkan. Ìyàwó àtọmọ ń bẹ ní United States of America. Gbogbo ń tó jẹmọ́ tọmọyẹlé Sowore wọ́n ti gbà sọ́wọ́ pátá. Ẹ béèrè lọ́wọ́ ẹ̀ bóyá ó ń enjoy bó ṣe wà nílùú Àbújá. Ta ló ń expense gbogbo nǹkan tí ó jẹ, tí ó mú, ibi tí ń sùn nílùú Àbújá? Ìjọba ní sanwó àbóhùn? Ẹ jẹ́ àsowọ́pọ̀, ìfẹ́ dùn ju ọ̀tá lọ. Àwọn èèyàn kan rí mi ní rí ẹni tí ń antagonize Felix Bankole ńgbà tí mo mọ̀ pé fake ni, ṣùgbọ́n tẹ́yìn rò pé èèyàn gidi ni. N tí ń ṣe mi ò lè ṣe, n tí mò ń ṣe òun ò lè ṣe. Ṣùgbọ́n ẹni tí bá tún ń dorí Yorùbá kọgbó, ó yẹ ká pera wa sí àkíyèsí, ká pera wa sí àjọ tó nírònú. Ó ń ra uniform ní ìsín, ó ń kó nǹkan sáwọn ọmọ ogun kan lọ́rùn àbí àwọn náà lo mask, wọ́n ń perform, wọ́n ń perform, wọ́n ń ṣe dírámà nínú gbóǹbẹ̀.
Dáná, ta ló máa dúró?
Ẹ̀rín pa mi, wò lè rẹ́rìn bí àṣà dòdó gbé borùn.
Ẹ jẹ́ ká múra wa lọ.
Máàlù yìí funny, ọ funny díẹ̀. Well, aláàrètí ẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun lánàá, ìdìbò kọ̀mẹ́sì ọ̀yọ́ fún ẹni tí ó díje dupò lábẹ́ ẹgbẹ́ òṣèlú APC ó wáyé ní ìpínlẹ̀ Ọ̀ṣun lánàá. Bankole and his soldiers were nowhere to be found. So à ń retí ẹ̀ ní general election tó máa wáyé ní July. Ok, Èkìtì máa wáyé before Ọ̀ṣun ní June àbí? Tá a bá ti wá rí lẹ́kìtì, tá a rí lọ́sùn, kó panu ẹ̀ mọ́ forever, kó má sọ nǹkan kan mọ́. Ṣùgbọ́n márùn yìí, ìgbàkigbà tọwọ́ gọ́ọ̀mẹ̀ntì bá bẹ́ẹ̀ mọ́ sọ pé ń sọ bẹ́ẹ̀ o. Dé ni pé misplaced priority ni ariwo tí ń pa, drama tí ń ṣe, àgbá òfìfo lásán tí ń dún.
Ilé tíyá ọmọ Yorùbá járe lé.
Pápápá, ẹ jẹ́ ká sáré sọ̀rọ̀ díẹ̀ nípa ìdìbò primary tó wáyé ní ìpínlẹ̀ Ọ̀ṣun lánàá, níbi tí Gbóyèga Oyètọ́lá tó ti díje àti Adéòtí ìyún olólùfẹ́ àbí ọmọ àbí ẹni tí gómìnà fún ìpínlẹ̀ Ọ̀ṣun àná, Ọ̀gbẹ́ni Rauf Adésọjí Arẹ́gbẹ́ṣọlá tó fà kalẹ̀, ọmọ wọn ní ìwọ olódò ọba, ọmọ atẹnigbọlá, ọmọ atẹnigbọrẹ. Kí làwọn dírámà tó ṣẹlẹ̀ lánàá? Ọ̀pọ̀ lápọ̀jù. Gbogbo àwọn tó bá débẹ̀ náà ló lè sọ. Agbára incumbent àbí incumbency ó lágbára púpọ̀. Ẹnikẹ́ni tí bá ń bẹ lórí àlééfà, láti gba ipò kó lọ́wọ́ ẹ̀, yóò gba miracle of God. Ń tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun lánàá nu. Akẹ́ńdà àwọn ò ní sọ púpọ̀ ńbẹ̀. Ìdí ni pé mi kì í sọ lọ́sẹ̀lú, ṣùgbọ́n tó bá yẹ ká sọ, ẹ̀jẹ̀ àsọ. Kí ni tó wáyé lánàá? Òun náà ni wípé gómìnà Gbóyèga Isiaq Oyètọ́lá ó lo gbogbo agbára ẹ̀ gẹ́gẹ́ bí gómìnà láti di àsíá ẹgbẹ́ òṣèlú APC mú nínú àti díje dupò gómìnà lẹ́ẹ̀kejì nínú oṣù keje ọdún tá a wà yìí. Kí làwọn nǹkan tí Gbóyèga Oyètọ́lá ṣe? Ìgbà tí wọ́n ti lọ kàn tí àwọn Arẹ́gbẹ́ṣọlá ti lọ sílùú Ìwó ni mo ti mọ̀ pé èkúrú máa tẹ̀yìn ní fàǹfà. Kí ni tó ṣẹlẹ̀ níwò? Ó ní pé àwọn Arẹ́gbẹ́ṣọlá kọ lẹ́tà sí iléeṣẹ́ ọlọ́pàá kí wọ́n fún wọn lọ́lọ́pàá. Iléeṣẹ́ ọlọ́pàá ò dá wọn lóhùn.
Àkàndá alóró ọ̀rọ̀ lẹ́nu bíi ti jò Àjàó àró Awígbogbo asọ̀rọ̀ lójú ọlọ́rọ̀. Mo kí gbogbo Yorùbá nílé lóko.
Ẹ jẹ́ kí n máa fi lè rántí ẹ̀gbọ́n mi lẹ́ẹ̀kọ̀ọ̀kan, olóyè Sunday Adéyẹmọ. Ẹ̀yìn àmù kìí ṣe léègbín, ọmọ aráyé ló fi síbi tí ọ̀yẹ́ èrí kìí sóúnjẹ ahun. Ọ̀ ń bọ̀ ńlé mọ́kànjú, time díẹ̀ náà ni.
Lè gbòho kiri.
Ẹ má lè kiri aṣọ bẹ́ẹ̀, ṣùgbọ́n wọ́n lé.
Ẹ má wá kò má
Àní kí wọ́n mọ̀ wá, wọ́n wá.
Sẹ́ni tó ṣe o.
Mistakenly, wọ́n mú olóyè Sunday Adéyẹmọ Ìgbòho.
Ẹ má dọ̀dẹ̀rẹ̀.
Wọ́n dọdẹ rẹ̀ náà lọ́jọ́ kí wọ́n rí mú láìṣẹ̀, láì dáràn, láì pààyàn, láì gbọ́mọsowó, láì ṣe nǹkan kan fẹ́ni kankan.
Sọ ló mà jẹ́ o.
Hero tó ju hero lọ́nu, legend tó ju legend lọ́nu, ẹnìkan ṣoṣo tó ju ẹgbẹẹgbẹ̀rún èèyàn lọ, ẹni tó jẹ́ pé bọ́kùnrin ọ̀bá sínlé, ó ju ọkùnrin 1 million lọ.
Ẹ má lè
Àwọn yàtọ̀ sí aláriwo asán, àwọn yàtọ̀ sí Mr Vocabulary, àwọn yàtọ̀ sí Mr Sọ́jà, àwọn yàtọ̀ sí Mr Ankogun bọ̀ lónìí, ankogun bọ̀ lọ́la. At the end of the day, tá à ní gbọ́n kankan kọ́mọ nonsense.
Ẹ má wá kò má sẹ́ni tó ṣe.
Àkàndá ọ̀rọ̀, gẹ́gẹ́ bí nǹkan tí mo ń sọ, pápápá ni mo fẹ́ ṣe, ká ṣe pápápá bí olè wò rẹ̀, ká gé pépèpé bí àwọn bàbá onísọ̀nà, ká ta kánkànkán kárí torí ìfẹ́ ní púpọ̀ ṣe lẹ́nu wa. Agbára kínní gómìnà ń lò ó náà ni wípé majority àbí láwọn ibi tí wọ́n ti di àwọn ìbò yìí káàkiri, ǹjẹ́ mọ̀ wípé wọn ò mú register gangan wá? Now, agbára kan nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì ni pé wọ́n bùkún vote Gbóyèga Oyètọ́lá láwọn ibì kan tó sì jẹ́ pé àwọn alátakò wọn ò ní agbára kankan, because àwọn security agent náà ni wọ́n tún ń gbà wọ́n níyànjú pé ẹ má dá wàhálà lẹ o, àwọn ọkùnrin tẹ́ ń wò tí ojú wọn léwu, wọ́n fẹ́ fàjàgbọ́n bí ni o, àdẹ̀ní lágbára láti dá wọn dúró, so ẹ má fa wàhálà o, ẹ̀yà mẹ̀lẹ́mbẹ̀. Ǹgbà tọ́rọ̀ bá ti rí báwọn, ẹ dákun, kí ló kù téèyàn ó ṣe? Wọ́n ròyìn ibi tí Gbóyèga Oyètọ́lá ti ní vote bíi 130, wọ́n dẹ̀ bá add bíi 300 mọ́. Kọ́lọ́ wọn ṣàánú wa. Ẹnì ìfọ̀tọ́sí ní pé lára mọ̀ tó bá jẹ́ àwọn Arẹ́gbẹ́ṣọlá náà wọ́n rí sí báwọn náà ṣe tẹ̀sí wọn náà nù. Ìbá àrí tèkìtì, àrí tìpínlẹ̀ Èkìtì, ọ̀rọ̀ ń bọ̀ lórí ìpínlẹ̀ Èkìtì. Mọ́mọ́ fẹ́ sọ̀tàn lọ́jọ́ kan, Àkàndá ń wọ́n sọ̀tàn. Gbogbo àwọn tí wọ́n rí mi gẹ́gẹ́ bí èèyàn tí ń ta ko, tí kàn déédéé ń ta ko Felix Bankole, ẹ jẹ́ á béèrè lọ́wọ́ ara wa: kí ni mo rà lọ́wọ́ ẹ̀? Kí ló rà lọ́wọ́ mi? Kí mo gbà lọ́wọ́ ẹ̀? Kí ló gbà lọ́wọ́ mi? Àjọ du obìnrin kan náà, iṣẹ́ ọjọ́ pawápọ̀, ẹnìkan kan ò dẹ̀ disturb ẹnìkankan. Ìdí ni pé ojú ọ̀run tẹ yẹ fò láì fapá kanra wọn, inú igbó tẹkù jẹ láì farapá kanra, bí kò bá ní fi eku níràn, inú ibú tẹja wẹ̀ bẹ́jẹ̀ ò bá ní wájẹ̀ ẹja, bẹ́ẹ̀ lójú ọ̀run tẹ yẹ fò láì fapá kanra wọn. Kẹ́nẹ̀dé ntí kálukú wa ń ṣe ọ̀bára mu bọ́tì bọ́tì. Ntẹ́mi Àkàndá kọ̀ ni wípé kéèyàn máa gbìyànjú láti kó àwọn aláìṣẹ̀ wọnú igbó, wọnú iná, òun náà ló kù díẹ̀ káàtó. Ǹdẹ́ ni wípé approach arákùnrin yìí ò lè pọ̀ àti fún àwọn èèyàn kan nímọ̀ràn bẹ́ẹ̀ sẹ́yìn tí.
Tí wọ́n gbà tó jẹ́ wípé ibi tí wọ́n padà bára wọn lónìí, àwọn nìkan náà ni wọ́n lè sọ. People like Ọmọyẹlé Sowore, people like Adéyínká Grandson, because mo wà nínú àwọn tó kọ́kọ́ advice Adéyínká Grandson pé approach rẹ le. Gbogbo àwọn nǹkan tó ń sọ yìí, á bọ̀m̀bù bíbá yìí ẹ̀yìn tá àfi tá a bá dáná sun kínní kan, àfi tá a kọ́kọ́ bá kọ́kọ́ bọ̀m̀bù Èkó, ìgbà náà làwọn foreigners, ìgbà náà làwọn ará òkè ọya, ìgbà náà làwọn ọmọ Yíbò tó padà sílùú wọn, ìgbà náà la tó máa rebuild ẹ̀. Bí ṣe yáwú kì í ṣe yáfà. Ṣé tá a bá bọ̀m̀bù Àpápá, tẹ bọ́ǹbù airport, ṣé wọ́n ló kówó kalẹ̀ tá a fi tún kọ́? Àwọn fàákàjà èdè àìyedè tí wọ́n wáyé láàrin èmi àti Adéyínká Grandson nígbà yẹn nu, a máa bú mi, èmi náà máa ta sí irọ́ ọ̀dà ẹni tí ń pa ọ̀ lálàáfíà, torí pé níbi tí wọ́n ti bí èmi, ọmọ bínúbínú ọ̀tọ̀, dùnrọ̀dùnrọ̀ ọ̀tọ̀, rí lílọ mẹ́sì wá ọ̀tọ̀. Mo mọ̀ pé àmọ́ bínú tiwa àsìmọ́ dùnràn, àwa ìṣeré lílọ mẹ́sì wá. A lè pe Adéyínká ní forgotten hero. Ìdí ni pé àwọn èèyàn kan wà lánàá tí wọ́n hail ẹ̀, tí wọ́n ní ojú ọ̀nà tádéyínká rìn yẹn ló tọ̀nà o, because Nàìjíríà tẹ́ ń wo yẹn ògbójúbọ̀rọ̀, ìyẹn gbọ́dọ̀ ní ọwọ́ líle, ìyẹn gbọ́dọ̀ ní ẹnu líle, ìyẹn gbọ́dọ̀ gbé ìgbésẹ̀ akin. Gbogbo gbà yẹn, kẹ́míkà la máa fi destroy Èkó. Ìgbàdógójì èrò ọ̀wájà, kẹ́míkà kankan ọ̀wáyé o. Wọ́n bọ̀m̀bù seaport, wọ́n bọ̀m̀bù airport, wọn àmọ̀ríbì kankan bọ̀m̀bù o. Adéyínká wà lákòlò ọlọ́pàá lókè òkun lónìí. Ó dà pé àwọn Scotland police, àwọn ni wọ́n arrest ẹ̀. Ó wà ń bẹ̀, nìkan kò gbọ́n kankan lẹ́nu ẹ̀. Ó wà ń bẹ̀, ìran Yorùbá kankan ò dìde sí i. Ó wà ń bẹ̀, olóṣèlú kankan ò rántí ẹ̀. Ó wà ń bẹ̀, èmi àti ẹ̀ àrántí ẹ̀. So wáyé tí ìran Yorùbá fẹ́ràn láti máa ti àwọn èèyàn tán bá tì wọ́n kó ná tán, wọ́n ò rayọ̀ sọ́ọ̀kì, wọ́n ó tì wọ́n sí free bí ọkọ̀ tírélà tó lose control, wọ́n wà yọ sọ́ọ̀kì ló wọ́n máa já lọ ní free lónìí kan. Ọmọyẹlé Sowore ńgbà tó dé, gbogbo wa la ń sọ pé ẹ tó yẹ kí àwọn yóò tí ó dìbò fún lélẹ́yìí, eléyìí ní oríṣiríṣi nǹkan tó máa inject sínú òṣèlú, a máa jàǹfààní lára ẹ̀, eléyìí ó máa bá corruption wí. Meanwhile, Ọmọyẹlé meanwhile for Nigeria. Ó ní èrò rere lọ́kàn, but approach ẹ̀ ló tough, approach ẹ̀ ló le. Anybody tó bá ti jẹ́ activist tó gbé léjú bẹ́ẹ̀ yẹn, ó lè ṣèjọba Nàìjíríà, ó lè rípò kankan mú Nàìjíríà, because number one, wọ́n rí ọ gẹ́gẹ́ bí alátakò, ọ̀nà tí wọ́n fi dínà ẹni wọ́n máa wá. That is number one. And secondly, approach ẹ, Nàìjíríà ò lè welcome ẹ. Yorùbá ní wàá gbà kàrà wàá gba dòdò lọmọdé fi ń mojú ẹni ẹni táàtà títàn látàn títù látù bí bọ́là bọ́. Ó lè sọ fún yàn pé mò ń lọ ta ọ ni o, kó dẹ̀ tẹ̀lé ọ lẹ́yìn. Ìsìlẹ̀ kò ní ọ̀rẹ́ mi kan dé láti abroad, àjọ fẹ́ lọ kí. In fact, tó bá ra àwọn nǹkan tó kó bọ̀ kó ẹ tó lọ, ó ti kọ́kọ́ wá ń jẹ tí ó jẹ, yóò ti yó. Kí ló mu, ó ti ra tí ó mu, yóò ti mu. Bí ẹ bá tún débi tẹ́ẹ̀tì tà náà, ojú ẹ̀ náà lẹ́ẹ̀tì máa yọ ọwọ́ ẹ̀, òun náà dẹ̀ tó máa dá sí i. Ọ̀rẹ́, èló ló fẹ́ ṣe kínní yẹn náà? 5 million o. 5 million kéré o, já sí 10 million. Òun náà máa tẹ́ ń sọ o, yóò sì tún máa dá sí pé 10 million kéré, nítorí yẹ kẹ́ gba ₦20 million. Kò mọ̀ pé owó orí òun ni wọ́n ń yọ. Now, kí ni nǹkan tí mò ń gbìyànjú láti sọ òun ni wípé ẹnikẹ́ni tí ojú ẹ̀ bá ti le, tóun ẹ̀ bá ti le, Nàìjíríà ò lè welcome ẹ̀, wọ́n ò lè padà. Ntí Nàìjíríà tìran Yorùbá fẹ́ ni ẹlẹ́tàn. Ìwọ́n tó bá ti lè tàn wọ́n, parọ́ fún wọn dáadáa, wọ́n fẹ́ràn ọ̀rọ̀, wọ́n dẹ̀ fẹ́ràn ẹ̀tàn. So n tí ń ṣẹlẹ̀ lọ́wọ́ ni wípé gbogbo àwọn èèyàn tí wọ́n ríra wọn gẹ́gẹ́ bí ajìjàngbara, àwọn ní target government tí ń bẹ lóde, bóyá state government, bóyá federal government, anybody tó bá ti against wọn, òun náà ni wọ́n wá káàkiri. Meanwhile, Olúṣẹ́gun Ọbásanjọ́ ní Nàìjíríà need the more rebels, that is, àwọn tó lè stand against the government, àwọn tó lè sọ̀rọ̀ against the government. But bàbá ò sọ fún wa pé tọ́wọ́ bá ba anybody, ọ̀nà tí wọ́n fi jáde níbi tí wọ́n bá fi wọ́n sí lélẹ́yìí, because èèyàn ní gílọ́gbà kọ́ mọ́ mèsò orí ẹ̀. Nàìjíríà tá a wà yìí, lójú tèmi, lọ́dọ̀ tèmi, lọ́kàn tèmi, nígbàgbọ́ tèmi, wọn ò bọ̀wọ̀ fún rule of law. Wọn ò mọ nǹkan kan tí ń jẹ́ òfin, wọn ò dẹ̀ mọ nǹkan tí ń jẹ́ ẹ̀tọ́. Ohun tí wọ́n mọ̀ ni pé ntọ́ wà lọ́kàn wọn, ntọ́ wù wọ́n láti ṣe, òun náà dẹ̀ ni wọ́n máa achieve. Wọ́n dẹ̀ ready láti achieve ẹ̀ lọ́nà lọ́nà kọ́nà. Now, kí làwọn àṣìṣe tá à ń ṣe nílẹ̀ Yorùbá? Kí láì ṣe tí kí lorúkọ ẹ̀, Bankole, Felix Bankole ń ṣe? Àwọn èèyàn wo ni wọ́n ń tì lẹ́yìn? Because by the time tí federal government bá gbá mú ẹ̀kọ́ lẹ̀, gbogbo àwọn tí wọ́n jẹ́ sponsor ẹ̀, àwọn tí wọ́n finance ẹ̀, gbogbo wọn náà máa rúrù jáde, gbogbo wọn náà máa mú jáde.
Anybody ó fẹ́ kọ́mọ ogun jọ individually, òfin Nàìjíríà ò fọwọ́ sí kéèyàn ó dédé kọ́mọ ogun jọ. Àwọn state gan tí wọ́n fẹ́ ní state police, wọ́n fi síwájú federal pé ẹ bá wa fọwọ́ sí, ẹ bá wa sọ́dọ̀fin, a fẹ́ ní ọlọ́pàá ìpínlẹ̀. Federal government ò tí ì dá wọn lóhùn. Ọlọ́pàá local government ò tí ì sí. Individual, ńbo ló ti gba license? Ó wá lọ kọ́ ọmọ ogun jọ. Ọmọ ogun tó kó jọ, ńbo lọ fẹ́ kó wọn sí? Now, nbí tẹ́ ti máa mọ̀ wípé ìran Yorùbá gan nígbà míì, ọ̀rọ̀ wa ó máa ń bìyàn nú. Kí nìdí tí fi máa ń bìyàn nú? Ńgbà téèyàn sọ fún pé ó máa kógun lọ sékìtì, ẹjá béèrè lọ́wọ́ ara wa, aeroplane ni ó gbé lọ Èkìtì ní àbẹ́ helicopter? Now, mọ́tò náà máa kó lọ láti anywhere àtàn bá fẹ́ ti lọ, tán bá ti fẹ́ lọ. Wọ́n fẹ́ di ìbò lẹ́kìtì nísìnyí, general election àbí governorship election lẹ́kìtì state. Individual wa kó ọmọ ogun tiẹ̀ wá. Let assume pé ó kó ọmọ ogun 1,000 wá sílùú Èkìtì. Kì í sọmọ Èkìtì, Èkìtì kọ́ ní ń gbé o, kò máa gbolé lẹ́kìtì o, kò mọ street, kò mọ àdúgbò tí nǹkan bá tíyáwá bá gas, kò mọ ibi tó lè lọ. Now, ibo lẹ́ẹ̀ ti bẹ̀rẹ̀ lẹ́kìtì? Ẹ̀rìjìyàn ni àbíkọ̀lé àbí Ọ̀tún àbádó àbáyí, kí lorúkọ ẹ̀, àbí àwọn ìlú Èkìtì káàkiri, ìmọ̀lẹ̀ ti fẹ́ dúró ń bẹ̀? Tó bá jẹ́ ládó Èkìtì nìkan ni, ẹ̀yin mélòó lè fẹ́ fèsì odidi ìlú? Àwọn ará Èkìtì mọ orígun wọn, mọ gbogbo ọ̀nà tọ́wọ̀ ló wọn. Tán bá ti yí tírélà kan dí ojú ọ̀nà ń bí, tán yí tírélà kan díjú ọ̀nà ń bí, tán yí tírélà kan díbí, tán yí tírélà kan díbí, ẹ̀ ní ráàyè lọ mọ́. Gbogbo yín ti wà ń gbèkùn. Bí wọn ò bá mú yín, wọ́n gbẹ̀mí gbọ́ everybody. Why tẹ́ wa ń tanra yín? Why tá ń tanra wa? Ìran Yorùbá ò ní strategy. Mo lè pe Bankole, Felix Bankole ní educated illiterate tó bá jẹ́ pọ́kàwé, because tó bá jẹ́ èèyàn tó nímọ̀, tó lóye, tó ní ọpọlọ, tó ní ìṣirò, tọmọ tí ń ṣe, tó dẹ̀ mọ ibi tí ń lọ, kò ní mọ flatter pẹ̀lú àwọn ọmọ ogun tó ń kó jọ. Warrior, hey, warrior, hey. Mo rántí ìgbà tá a ṣe máa ń no war, láyé ìgbà tá a ṣe máa ń no war, wọ́n máa ń pè wá ní paramilitary. So àwọn náà lo mask bojú. Ìbò lẹ fẹ́ lọ? Ìbò lẹ ti fẹ́ dúró? Ta ló recognize yín? Why you disturbing yourself? Àwọn ará àdúgbò yín náà ni ó tún yín fó, àwọn ni ó ṣàfihàn bí tẹ́ ń sá pamọ́ sí. Ẹ má pè wọ́n sọ fún ìgbà tọ́wọ́n ọlọ́pàá bá mú yín, ìgbà tí gọ́ọ̀mẹ̀ntì bá hín tán, bá bẹ̀rẹ̀ sí ní sàyín pa bí ọmọ èkùrọ́, ìgbà yẹn lẹ máa kájú sókè. Now, ẹ gbọ́ jàre, máa yìí ń ṣe drama ní tiẹ̀. Mọ̀ bóyá yìí náà ti rí onírìn lọ́nu gbọ́ yìí o. Àwọn kọ́kọ́ record ẹ̀ bíi. Bá ti bẹ̀rù làbọ̀ mọ́. Ṣọ̀kan àtòmìnira ní ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò. Mọ̀ bọ́yá ẹ̀rí dáadáa ni ó nìyẹn. Oh, sorry. Sorry, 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 sorry. Sorry.
Warrior. Warrior.
Àwọn ọmọ ogun ẹnu.
Kò sí ìgbà tí kò ní dogun. Mò ń tẹnu mọ́ pé kò sí ìgbà tí kò ní dogun, ṣùgbọ́n tó bá máa dogun, ọwọ́ yín ni yóò ti wá, nítorí nǹkan tí àwa fẹ́ yìí, a máa gbà á. Kò sí nǹkan tá ẹ lè ṣe sí.
Bùrọ̀dá yín ní lọ yìí, bàbá búrò yín dẹ̀ ni. Bí ìgbà tí ẹ tá a bá fẹ́ bẹ̀rẹ̀ sí ní ya fíìmù, tá a wá ń lo prologue. Ẹ wo dírámà díẹ̀ o. Ẹ ti ń wo dírámà bí? Àbúrò yín ní yínú gbó kiri yìí o. Gbogbo ẹ̀yin tí ń comment nonsense ẹ̀, mò ń bọ̀ àfún yín lésì o. Kí ni ìtumọ̀ gbogbo eléyìí?
Ẹ dúró dédé, ẹ dúró dédé, ẹ dúró dédé. Warrior, warrior, warrior! Orílẹ̀-èdè Yorùbá, orílẹ̀-èdè Yorùbá! Ọmọ ogun lẹ Yorùbá, ọmọ ogun lẹ Yorùbá, ọmọ ogun lẹ Yorùbá.
Ìjọba balẹ̀ ẹ̀jẹ̀ o.
Now, as I was saying,
Olè ìjọba.
Ẹ ti rí drama brother yín.
Jalè wọ́n.
Inú àwọn èèyàn kan dùn, wọ́n ń fò fẹ̀rẹ̀ fáyọ̀ báyìí pé ah yes, ó ti kọ́ ọmọ ogun jọ. Ojú yín ọ̀tá mi, àánú yín ò ṣe mí.
Ìjọba wọlé rẹ̀ lóru.
Tẹ̀ǹtẹ̀ bá káànú láìpẹ́. Ẹni kì í ṣe tèmi.
Ẹni.
Ọ̀nà kan tí èmi mọ̀ ni pé láti kúrò lára orílẹ̀-èdè kan, àfi kẹ́ gbọ̀nà tọ́tọ́, kíjọba fààyè referendum kalẹ̀. Bẹ́ẹ̀ bá ti dáná ogun, dáná ogun, dáná ọ̀tẹ̀, kìí ṣe náà rí. Bẹ́ẹ̀ bá ti bẹ̀rẹ̀ ogun, kò sẹ́ni tó lè padà mọ́. Ọmọ egun mélòó lẹ kó jọ? Mélòó làwọn ọmọ ogun tó lóun kó jọ yìí? Ìlú wo ló kó wọn jọ sí? Because ẹni tó bá fẹ́ ṣerú ẹ̀, kò ní jórílẹ̀-èdè Nàìjíríà ni yóò ti máa train wọn. Àwọn tó gbìyànjú ẹ̀ níjọ́ ọjọ́ àná, tẹ́ bá tán yẹ kẹ́ ẹ bá rọ́bà orílẹ̀-èdè Ghana wọn káwọn ọmọ wọn lọ. Bí n bá gbìyànjú ẹ̀ nísìn, bọ́wọ́ bá bá a, yóò fi mú dánrin ní ó fara kóyà àwọn tó kù.
Ẹ má wá kó má sẹ́ni tó ṣe o. Ẹ má dọ̀dẹ̀ rẹ̀ mọ́.
Ogun ẹnu lásán ni ti Ọmọyẹlé Sowore. Ọmọyẹlé ọkọ̀ ọmọ ogun jọ. Gbogbo wa la mọ̀ bí tọmọyẹlé wà lásìkò yìí. Nnamdi Kanu kò kógun jọ lójú ayé, lójú àwọn èèyàn, ohun lásán ni fi ń sọ̀rọ̀.
Àkàndá alúrọ̀rọ̀ lẹ́nu bíi ti.
Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho kógun jọ pàápàá. Àlàáfíà, àlàáfíà, àlàáfíà ní ń pariwo. Ńbọ̀ lólóyè Sunday Adéyẹmọ Ìgbòho wà? Ó ṣe rally jákèjádò gbogbo ilẹ̀ Yorùbá, ẹnìkan kan ò farapa, kò sí èékánná, kò sẹ́ni tán yín lé èékánná, kò sẹ́ni tán góńgò, kò sẹ́ni tán gúnlọ́bẹ̀, kò sí ẹ̀mí tọ́ bọ́. Still, gọ́ọ̀mẹ̀ntì máa ń lé káàkiri. So gẹ́gẹ́ bí nǹkan tá à ń sọ, àgbà tó bá lómi inú kì í dún, òfìfo àgbá nìkan ni máa ń pariwo. Kí ni implication kan tí Felix Bankole ń ṣe yìí? Kí ni ọ̀nà àbáyọ? Kí ni way forward bá a bá ní Yorùbá Nation gbà? Mo sọ síwájú, mo ní Bọ́lá Ahmed Tinubu ìbá ti nílò campaign nílẹ̀ Yorùbá tàbí ní Nàìjíríà, ká ló gbé àwọn ìgbésẹ̀ kan ni. Ẹ bínú, ẹ forí jìn mí ní obò jílà òkúkú débi sáré fóòrùn. Mo wà controversial, ṣùgbọ́n being controversial doesn't mean I don't know the truth or I won't say the truth. Wọn kì í fẹ́ràn irú wa, àwa náà dẹ̀ bọ́dà kéèyàn fẹ́ràn wa. Wọn ò fẹ́ kẹ́ yìn mí, ẹ má pọn mi lé, ẹ má yìn mí.
Akọni tó
Ọ̀rọ̀ tí n bá sọ lónìí, bí ọ̀bá ní wúlò lónìí, yọ padà ní wúlò lọ́la, ẹ padà wá reverse bẹ́ẹ̀ dẹ̀ reverse ń sọ pé mo ti sọ.
Jà fitafita.
Ẹ fẹ́ mi ṣẹ́jú 2 o. Ẹ̀yin tẹ́ ẹ fẹ́ràn mi, God bless you all. Ẹ̀yin tẹ́ ẹ fẹ́ràn mi, God bless you all.
Kí Yorùbá
Ìwé mímọ́ Bíbélì ó ní gba àdúrà fún ọ̀tá rẹ.
Ó lè.
Èmi ò sínú ẹni tí yóò máa ṣépè fún. No, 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 count me out. I will never curse anyone because n ò ní lọ́kàn tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé gbogbo èèyàn ni ó fẹ́ràn mi. Ẹ sá fún mi ṣẹ́jú 2, ẹ gbọ́ nǹkan tí mo ní.
Nílé lóko lẹ́yìn odi, àjíǹde ara ó máa jẹ́, a ò ní fàìsàn ló gbà. Orúkọ tèmi ni Godwem, tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí ìṣe wa yí pé ìlera yín òun ló jẹ wá lógún, òun ló tún mú wa wá sójú ìwòran yín ní déédéé àsìkò yìí. Mo kí yín o, a ò ní fàìsàn ló gbà o. Gbogbo ẹnikẹ́ni tó ní ìṣòro nínú eegun tàbí nínú iṣan ara wọn, wọ́n lè kàn sí iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú. Ọ̀rọ̀ iṣan àti eegun la máa ń sọ ní gbogbo ìgbà, nítorí pé ìṣòro iṣan àti eegun ó jẹ́ ìṣòro tó ṣe gbòógì tó dẹ̀ ń dà wá láàmú. Àwọn ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ mú nǹkan nílẹ̀, ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun. Ilé orí òkè lẹlòmíì ń gbé tẹ́lẹ̀, ó ti padà sísàlẹ̀ nítorí orúnkún ríro, ìbàdí ríro. Ẹlòmíì àtẹlẹsẹ̀ la máa kán, ẹlòmíì tó bá jí láàárọ̀ àti fẹsẹ̀ lélẹ̀ á di ìṣòro, ẹlòmíì gbogbo ara títa, ẹlòmíì ẹsẹ̀ títa, ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n, gbogbo èyí tó bá lè jẹ́. Tẹ́wárí, ó ṣeé ṣe kó jẹ́ arthritis lẹ́ní, ó ṣeé ṣe kó jẹ́ rheumatoid arthritis or osteoarthritis, èyíkéyìí tẹ́ bá ní, bó sì jẹ́ gout ni, gbogbo ẹ̀ lágbára Ọlọ́run ká. Ẹlòmíì arthritis ẹ̀, ọmọ ọwọ́ ló ti máa tọ́, ọmọ ọwọ́ ẹ̀ á máa wú tá a máa dùn. Ẹlòmíì á máa sọ fún ẹ pé èjìká ló ń dùn òun, ẹlòmíì ìbàdí, ẹlòmíì orúnkún ẹ̀ á máa wú. Gbogbo èyí tó bá lè jẹ́, iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú, last bus stop yín ni lórí ọ̀rọ̀ arthritis yín yẹn. Bákan náà ni ẹ̀yin ọkùnrin tẹ ní ìṣòro tó jẹ́ kùdìẹ̀kudiẹ tá à ń pè ní prostate enlargement, táwọn Yorùbá ń pè ní ìsétọ̀. Prostate enlargement, àmì méjì ló mú wa. Ẹlòmíì ò ní rí tọ̀tọ̀ rárá, ẹlòmíì tó bá fẹ́ tọ̀ á máa rí ìnira, ṣùgbọ́n ẹlòmíì tó bá ní ìtọ̀ púpọ̀ jù ni á máa tọ̀ léra wọn léra wọn, ó lè tọ̀ lẹ́ẹ̀mẹwàá kílẹ̀ ò tó mọ́. Ẹlòmíì kò tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yá ti máa jábọ́. Ṣùgbọ́n kí wá ṣe prostate enlargement nìkan ló lè fà á kí wọ́n máa tọ̀ púpọ̀, torí prostate enlargement ọkùnrin nìkan ló ń ṣe, ṣùgbọ́n ìṣòro ìtọ̀ púpọ̀ ó lè ṣe obìnrin náà. Obìnrin tó bá ní bladder infection àbí weakness of bladder, Òun náà lè máa tọ̀ púpọ̀ jù. Ẹlòmíì á ní infection tó ti pẹ́, ó lè jẹ́ kó máa tọ̀ púpọ̀ jù. Ẹlòmíì dẹ̀rẹ̀, diabetes insipidus tó ń pè ní àtọ̀gbẹ ló fà á tó fi ń tọ̀ púpọ̀ jù. So tẹ́ bá ti ń rí irú àwọn àmì yìí, gbogbo yín náà lẹ lè kàn sí iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú. Bákan náà ni àwọn ìṣòro tó ń affect àwọn ọkùnrin wa tí ò ní lè jẹ́ kó ṣojúṣe wọn nínú ilé, tó máa di kó máa ka newspaper lálẹ́, gbogbo àwọn ìṣòro tó lè fà bíi weak erection, premature ejaculation, jẹ̀dí ni. A ní 3 in 1 kan ní iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú tó jẹ́ pé ó dára fún àwọn ọkùnrin wa tó lè máa lò, tó máa tún àgọ́ ara wọn ṣe. Á correct ìṣòro tẹ́ ẹ̀ níyẹn ni, tó yẹ pé ìṣòro yẹn á kúrò ńbẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Bákan náà ni hepatitis tó ń ṣe ooru inú ẹ̀dọ̀, a máa ń mẹ́nubà ń gbogbo gbà. Ìdí tí mo dẹ̀ fi mẹ́nubà ni pé wọ́n ti sọ pé kò gbóògùn, ṣùgbọ́n Ọlọ́run ti fún wa ní ewé àtegbò tó lè bá wa bójútó hepatitis tí ń ṣe ooru inú ẹ̀dọ̀ tẹ́ ẹ̀ níyẹn. Ooru inú ẹ̀dọ̀ ni, ṣùgbọ́n ó lè fà á kí pains wa máa dìde nínú, ó lè lead sí liver problem tá a bá tètè bójútó. Ẹlòmíì dẹ̀rẹ́, ó lè jẹ́ kí ẹyin ojú ẹ̀ máa yellow, ó lè jẹ́ kí ìtọ̀ ẹ̀ máa yellow. Ṣùgbọ́n ẹlòmíì, ẹyin ojú ẹ̀ lè máa yellow, kí ìtọ̀ ẹ̀ máa yellow, kó jẹ́ jaundice lòun ní o. Ẹlòmíì, inú ẹ̀ lè máa ga, kó jẹ́ enlarged liver ló ní o. Torí ìdí èyí, ó máa ń dára ká ṣe àyẹ̀wò. Ẹnikẹ́ni tó bá ti rí kùdìẹ̀kudiẹ, ẹ jẹ́ kí wọ́n ṣe àyẹ̀wò, kí wọ́n mọ kí ló dé, kí nìkan tó ń ṣe àwọn. Ìyẹn ló máa jẹ́ ká mọ irú ọ̀nà tá a máa gbà ràn wọ́n lọ́wọ́. Package ti wà lóríṣiríṣi fún rheumatoid arthritis, fún prostate enlargement, even fún prostate cancer. Tí wọ́n bá ní prostate cancer, ó lè máa tọ̀ kí tọ̀ ẹ̀ kó máa ní ẹ̀jẹ̀ nínú àbí kó máa ní ìrora. Èkéyìí tí ìbàjẹ́, Ọlọ́run Elédùmarè ti fún wa lágbára láti fi òpin sí i. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 08033034777, 08033034777. Nọ́mbà yìí náà ni nọ́mbà WhatsApp mi. Kò sí ibi tí ẹ̀dẹ̀ wà tí oògùn wa ò ní dé. Gbogbo ẹ̀yin náà tẹ̀ tí ń gbalẹ̀ máa jẹ́rìí sí ibikíbi tẹ́ wà, bó jẹ́ US, bó jẹ́ Canada, bó jẹ́ UK, wherever you are, oògùn yìí máa dé ọ̀dọ̀ yín. Ibikíbi tẹ́ ẹ lè wà nílẹ̀ adúláwọ̀ ni, nínú Nàìjíríà ń bí ni, gbogbo ibikíbi tí ẹ wà, bó jẹ́ Èkó ni, Ìbàdàn ni, Àbújá ni, Port Harcourt ni, wherever you are, ògùn wa máa dé ọ̀dọ̀ ẹ pẹ̀lú ògùn Ọlọ́run. Ẹ má ṣe gbàgbé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi tí ń ṣe 08033034777. Òun náà ni WhatsApp number mi. Ẹ má ṣe gbàgbé. Pẹ̀lú ògo Ọlọ́run, last bus stop yín ni Godwem Ìyá Ìjẹ̀bú. Àlàáfíà lójú o.
Olóòótọ́ kì í lẹ́ni. God bless you, my dear brothers and sisters. Ẹ̀yin daddy àti mummy, do you want to hear the truth? Ṣé ẹ fẹ́ gbóòótọ́ ọ̀rọ̀ sára yín òkòótọ́? Ẹ tẹ́tí yín bẹ̀lẹ̀ jẹ́, ẹ tẹ́tí inú yín kẹ́ ẹ wá gbọ́ mi. Òpònú èèyàn kan ní àwọn òwò ní bá mi wẹ̀ làwọn tí wọ́n fẹ́ràn òótọ́, tí wọ́n mọ òtítọ́, tí òtítọ́ sọ wọ́n dòmìnira ni. Òdodo ní gbórílẹ̀-èdè lékè, káfí ìmọ̀ ṣọ̀kan kájọ gbógo ilẹ̀ yìí ga. Òdodo ní gbórílẹ̀-èdè lékè, káfí ìmọ̀ ṣọ̀kan kájọ gbógo ilẹ̀ yìí ga. Nínú ilé mi, nínú ẹbí mi, lórílẹ̀-èdè mi, alátúnṣe ni mo fẹ́ jẹ́. Yorùbá land, wọ́n máa wá ìlọsíwájú rẹ̀. Gbogbo ìṣòro tó dojú kọ Nàìjíríà, èmi ṣe bọ́bọ́ sábẹ́ ìsọ̀rí mẹ́ta o. Gbogbo ìṣòro tó ń dojú kọ Nàìjíríà, mo ṣe bọ́bọ́ sábẹ́ ìsọ̀rí mẹ́ta: àìṣòdodo, ẹlẹ́yàmẹ̀yà pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀sìn, ìyẹn ló ń yọ wá lẹ́nu.
Ènìyàn, ènìyàn, yẹsẹ̀ ọwọ́ rẹ wò.
Má tí ì mú mi lọ́tà o.
Ènìyàn.
Ìwọ tó ní kí n ṣe tèmi, tèmi náà ni mò ń ṣe lọ́wọ́ yìí. Kó tèmi, kó tèmi, kó tèmi. Ọdẹ àkótí ẹ̀ nínú apó, àgbẹ̀ àkótí ẹ̀ lọ́rùn ebè, pẹ̀kín rẹ̀ kí ló dọ́gìn lálágbèrè ó kó tiẹ̀ láyà obìnrin.
Ẹ ò ráyè lóde náà. Ènìyàn, ènìyàn.
Wẹ́ẹ̀, kí ni flaws Yorùbá Nation? Kí ni ọ̀nà tá a fi lè tẹ̀ síwájú? Kí láṣìṣe tí Bọ́lá Ahmed Tinubu ṣe? Náà wà la fẹ́ Yorùbá Nation, but lára àwọn flaws wa ni pé àrìnsán irọ́ pọ̀ ju òótọ́ wa lọ. Olóyè Sunday Igboho ìbá tí wà níbi tọ́wà, ẹ̀tàn ni wọ́n fi bọ́lóyè Sunday Adéyẹmọ débi tọ́wà.
Àwọn tí wọ́n wá tàn án débẹ̀, wọn ò ní agbára láti mú jáde kúrò níbi tó wà. Ǹdẹ́ ni pé àti kúrò nínú ilé wọn láti débi tá à ń lọ. Wọ́n ní belenja báyìí ló kù kínkínní ọ̀hún tẹ̀ wá lọ́wọ́. Meanwhile, kò tí ì sí àpẹẹrẹ 5% péré, because àwọn èèyàn tí wọ́n ní interest nínú Yorùbá Nation, wọn ò tí ì tó 3% nínú gbogbo ọmọ Yorùbá. I can confess that to you. Tó o bá wá ní analysis míì níbòmíì tàbó ní percentage míì níbòmíì, mú jáde, á proof ẹ̀ fún ọ. Àwa là wà ń gbélé, ìwọ kọ́ ni wọ́n ń gbélé. Àwa là ń rìn máwọn èèyàn, ìwọ kọ́ ló ń rìn máwọn èèyàn. Àwa là wà ń. United Nations tá a gbọ́kànlé, wọ́n ní ètò àti àgbékalẹ̀. Àní kankan nú àwọn ètò àtàgbékalẹ̀ wọ̀nyí. Bá a bá fẹ́ rìn lọ́nà sàn, tá a fẹ́ gba ọ̀nà referendum, àtúnímọ̀ palẹ̀ ogun mọ́. Báńkọ́lé ń palẹ̀ ogun mọ́, òrìṣà má jẹ́ ọ̀tẹnu mi bóde. Felix ń palẹ̀ ogun mọ́ o, òrìṣà má jẹ́ ọ̀tẹnu mi bóde nínú ilé wọn, òrìṣà má jẹ́ ọ̀tẹnu mi bóde nínú gbó wọn, òrìṣà má jẹ́ ọ̀tẹnu mi bóde. Ọmọ tá nà tí ó dẹjọ́ kákúkú nà lánàá pa. Ó máa tó yẹ wípé máàlù yìí fẹ́ cash sápò ẹ̀ ní ó fẹ́ cash ní. Nígbà tó bá ti sọ o, àwọn tó kójọ yẹn pé sẹ́ẹ̀ ti rí o, díẹ̀ nínú àwọn ọmọ ogun tá a kójọ nìyẹn nínú pé owó onídìí owó onídìí owó ₦45,000 lẹ́lẹ́ra uniform kan mọ́ bí tán ti get uniform tán ti ń ra ₦45,000 nonsense.
Ló ṣe fún ọ tó lè fọwọ́ lẹ́.
Kí ló fi yàtọ̀ sí uniform Man O War? Kí ló fi yàtọ̀ sí uniform OYS? Kí ló fi yàtọ̀ sí uniform àwọn LASTMA? Wọn bá máa rà kọ̀ọ̀kan ní ₦45,000 ta gọ́ọ̀mẹ̀ntì ó mélòó náà fẹ́ rà? Àwọn gọ́ọ̀mẹ̀ntì APC tí ò fẹ́ náwó bì kankan.
Kí ló ṣe fún ọ tó lè fọwọ́
Ni wọ́n bá máa sí 1,000, 2,000, 3,000 ọmọ ogun fún yín tí ọ̀dẹ̀ sí ń bì kankan kan ni wọ́n fi ń bọ́ ọmọ ogun wọn. Ta ní san salary fún wọn? Iṣẹ́ kí làwọn ọmọ ogun ń ṣe? Ìgbà wo lẹ́ ń pilẹ̀ wọn dà? Ṣé torí Èkìtì, nítorí Ọ̀ṣun náà ni? My dear brothers and sisters, mọ́ kánjú. Election máa wáyé lẹ́kìtì, ó máa wáyé lọ́sùn, kò sì sí ní tí ó ṣẹlẹ̀. Ẹ̀ ń bẹ̀rẹ̀ sí bá ta fírí gọ́ọ̀mẹ̀ntì ọ̀wọ́n.
Tómi.
Tó o bá fẹ́ gba Yorùbá Nation, ẹjá gba ọ̀nà tọ́tọ́, ẹjá gba lọ́nà mi, ó sì wà achievable, ó wà achievable, kò sí ní tí ò ṣeé ṣe lọ́dọ̀ Ọlọ́run. With God all things are possible. Èèyàn ní Scotland, wọ́n ti ṣe referendum láìmọye gbà. Èèyàn ní Barcelona, wọ́n ti ṣe referendum láìmọye, wọ́n ti pè fún referendum láìmọye gbà. Ẹnikẹ́ni tó bá fẹ́ ya kúrò lára orílẹ̀-èdè kan tó sì fẹ́ ṣe referendum, ò gbọ́dọ̀ bórílẹ̀-èdè yẹn jà, because àwọn náà ni wọ́n máa ṣètò referendum ọ̀hún.
Tómi lọ sàbẹ̀lò sí.
Primary tó wáyé nípínlẹ̀ Ọ̀ṣun lánàá, ǹjọ́ mọ̀ pé gbogbo nǹkan wà stand still? Ẹ̀rú bá àwọn èèyàn láti jáde, wọn mọ̀ tí yóò ṣẹlẹ̀. Àwọn onímọ́tò láǹfààní àti gbé mọ́tò sérò náà.
Tómi pé lápèpá o.
So ibẹ̀ ńlẹ̀ nìkan ti sọ pé òun kọ́ ọmọ ogun bọ̀ láti Ìbàdàn àbí láti ìpínlẹ̀ Ògùn lọ síbo? Mọ́tò wo lẹ́kọ̀ọ́ wọn sí? Ẹ háyà mọ́tò ni? Onímọ́tò wo ni ó gbà kẹ́ fi mọ́tò ńlẹ̀, àbí ẹ ti ra mọ́tò kalẹ̀? Ṣé ẹ ti customize ẹ̀ ṣá? Àfẹ́ rí inú wa ó dùn.
Ẹ̀wẹ̀ ni.
Ajágbẹ́gbá Yorùbá Nation fún gbogbo wa náà ní fàǹfààní gbogbo wa ní.
Ẹ ò ráyè lóde.
Ìyẹn sọ wípé àwa náà ò jà fún Yorùbá Nation àbá béèrè fún Yorùbá Nation. Ọ̀nà tẹ́yìn ń gbà ni ò bá wa lára mu. Tó bá ti jẹ mọ́ violence ń tèmi, èmi ò fara mọ́.
Ènìyàn ènìyàn yẹ ṣẹ́.
Náà kí làwọn ìgbésẹ̀ tó yẹ kíran Yorùbá ó gbé tá a bá tó bá yẹ pé lóòótọ́ la fẹ́ràn Yorùbá, la fẹ́ Yorùbá Nation, la fẹ́ gba Yorùbá Nation, ló wù wá ká gba Yorùbá Nation, ládẹ́ ṣẹ́tọ̀ Yorùbá Nation. Àkọ́kọ́, a fẹ́ dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, a lè dára wa bọ́. Ó ti tó bí ọjọ́ 2 3 tá a ti ń sọ nípa rẹ̀. Ká tó jẹ ọbẹ̀, wọ́n ń gbọ́dọ̀ kó tòmátò àti ata àti báwà àti rodo àti báwà dé látòkè ọya. Ká tó jẹ àlùbọ́sà, wọ́n gbọ́dọ̀ kó àlùbọ́sà wá látòkè ọya. Kẹ́ ẹ tó pa màlúù láti ṣènáwó, wọ́n gbọ́dọ̀ kó màlúù wá látòkè ọya. Kẹ́ ẹ tó pàgbò, kẹ́ ẹ tó jẹ ògúnfe, wọ́n gbọ́dọ̀ kó wá látòkè ọya. Kẹ́ ẹ tó jẹ̀wà, òkè ọya ló ti ń wá. Kẹ́ ẹ tó jẹṣu, òkè ọya ló ti ń wá. Ìrẹsì, òkè ọya ló ti ń wá. Adẹ̀lá fẹ́ gba orílẹ̀-èdè ókè káwá ní lọ́la o, àti ṣetán láti ya kúrò lára Nàìjíríà, kí la fi bọ́ra wa? Wọ́n ń kó wá látòkè ọya, kò tí ì kárí. Wọ́n ń kó wá látòkè ọya, majority ò tí ì rówó rà á. Àwa tá a nílé ọlọ́ràá, à ní nǹkan tá a lè fi bọ́ra wa. Àwọn tó jẹ́ pé irrigation ni wọ́n ń lò, aṣálẹ̀ nílẹ̀ wọn, bọ́ọ̀ ni wọ́n ṣe sáàrin oko lọ tí wọ́n ń fomi wẹ̀ tiẹ̀ láràárọ̀. Wọ́n dẹ̀ ń gbé tòmátò tá a máa jẹ jákèjádò South àti South East àti South West àti South South.
Wọ́n dẹ̀ ń gbé tòmátò àtàtà wá lójoojúmọ́, adẹ̀ ń jẹ́ kọ̀dẹ̀ tán, ọ̀dẹ̀ ronú. Ẹ wá lẹ́nìkan tí ń ṣe dírámà, tí ń kógun rọ́jọ, tí ń káwọn ọmọ ogun rọ́jọ, ẹ lóun ni mẹ̀sáyà yín. Ńbo ni mẹ̀sáyà òun wà? Mẹ̀sáyà tó bá fi relevant thing sílẹ̀ tí ń ṣe relevant kò ń ṣe mẹ̀sáyà now, because there is no strategy on ground. Ariwo lásán ni. Bankole is not a warrior. Òun gangan ò lè dábàá pàtó yìn. Tí wọ́n bá ń pè yàn warrior, ẹ̀ ń sọ̀rọ̀ ń pọ̀ lóye Sunday Adéyẹmọ Ìgbòho.
Ọwọ́ rẹ̀ wò ènìyàn.
So orílẹ̀-èdè tí ò lè dáwọn èèyàn nú ẹ̀ bọ́, is that a country? Ǹjọ́ yẹ ká pera wa lórílẹ̀-èdè? Ẹnìkan láwọn gọ́ọ̀mẹ̀ntì ló yẹ kí wọ́n ṣe yẹn jàre. Òpè àti dèdèrìn ni ọ́. Àwọn wo ni wọ́n ń finance ogun? Àwọn wo ni wọ́n ń finance uniform kankan yìí? Wáyé tí wọn ò finance farming káàkiri ìpínlẹ̀ kọ̀ọ̀kan?
Ayé lóde náà.
Òkè afẹ́ gba Yorùbá Nation nìbàdàn, ẹ jẹ́ kí wọ́n lóko. Lóyún Òkè Ògùn, ẹ jẹ́ kí wọ́n lóko. Gbogbo ẹ̀, ìpínlẹ̀ Ògùn, ẹ jẹ́ kí wọ́n lóko. Ìpínlẹ̀ Ọ̀ṣun, ìpínlẹ̀ Ọ̀yọ́, ìpínlẹ̀ Èkìtì, ìpínlẹ̀ Oǹdó, ẹ jẹ́ kí wọ́n lóko. Ẹ fodidi ọdún kan gbin tòmátò, ẹ fi gbin ata, ẹ fi gbin àlùbọ́sà. Àlùbọ́sà máa wù lọ́dọ̀ wa, àwa la gbìn àlùbọ́sà tó jẹ́ pé tẹ́ bá kónú ilé tó ti ń pẹ́ jù bẹ́ẹ̀ lọ, yóò ti máa hù fúnra lára ẹ̀. Ó ti túmọ̀ sí pé bẹ́ẹ̀ bá kì bọnú ilẹ̀, yóò hù. Bọ́ bá sì jẹ́ pé nu pápá ni àlùbọ́sà ti ń hù, àwa náà nílé ọ̀dàn aláwọn pápá láwọn ibì kan. Á dẹ̀ máa kọ́ ẹ, máa parí, á máa sòótọ́ ọ̀rọ̀, ẹ máa mú mi mọ́. Náà kínìdí tí Bọ́lá Tinubu ṣe ń dààmú ara rẹ̀, bí ń gbọ̀n lórí, bí ń gbọ̀n lọ́rùn? My dear brothers and sisters, kọ́lẹ̀ kọ́ kọ́kọ́ mi tí ó lè jò ní next president. Ọtẹ Ọlọ́run kò tẹ́ Ọlọ́run, ọtẹ mi lọ́rùn kò tẹ́ mi lọ́rùn, mọ́ gbà bẹ́ẹ̀, ń gbà bẹ́ẹ̀. Ọlọ́run lè sọ pé òun ní next president because ìran Yorùbá gọ̀ gan, Nàìjíríà gọ̀ gan. Bí mànù yẹn bá ti dé tó pín 2,000 naira lé wọn lọ́wọ́, wọ́n ń dìbò fún un lọ́nu. Because as far as I'm concerned, Bọ́lá Ahmed Tinubu kọ́ la nílò ní era tá a wà yìí. Ẹni tó wà ájà, ẹni tó dá pé, ẹni tó jẹ́ ọ̀dọ́ tó lè sáré sí, tó lè sá sọ̀hún ni president tá a nílò. Wọn ò dẹ̀ ní ẹ̀fà fún wa, àwọn tí ń mì lọ́rùn ni wọ́n fún wa, àwọn tí wọ́n máa kú tònítọ̀la. Arúgbó ilé kú ẹ mọ́lọ́kùnrin joyè. Òpònú èèyàn wo ni ọmọ pariwo sì kú lẹ́yìn ariwo? Ń òrókòrò Bọ́lá Ahmed Tinubu kọ́ dàgbà, kó dògbò, kọ́ pẹ́ láyé kan ní kése bí àwọn ará àgbà ni, kọ́ pẹ́ bí ewé àpẹ́, kọ́ tọ́ bí ewé atọ́, kó gbó bí olúgbòǹgbò ti gbó, kó gbó bí olúgbòǹgbò ti gbó, kó gbó bí àwọn àgbà kan àgbà kan tí wọ́n gbó títí fọmọ́wú sọ́ńdẹ̀ sọ́rùn. Ní tí mò ń sọ ni wípé Bọ́lá Ahmed ti dàgbà, kò wá já ìmọ̀. Ṣé lóòótọ́ lọ́tọ̀ sára ń jò náà ló fún sáré sára níjẹ̀bú? Sóòótọ́ ni èmi ọ̀gbá o. Ó ṣeéṣe kó jẹ́ pé bàbá jókòó sórí pure water ni, tàbí kó jẹ́ pé àwọn ọmọ kan ti domi sórí iṣẹ́ àyẹn kó tó débẹ̀ ń ló jẹ́ kó rìn síbẹ̀. Bàbá òlù pampers náà.
Ẹwẹ́ nìyẹn.
Well, ní tẹ́mi Àkàndá ń gbìyànjú àti sọ ni wípé ẹ má jẹ́ ń jẹ́ mi nǹkan kọ́ ń tá àmọ́ sí ọmọ jẹ́ misplaced priority.
Ẹwẹ́ nìyẹn.
Láti ní orílẹ̀-èdè, ẹ̀jẹ̀ àkọ́kọ́ sọ̀gbìn, ká dáko, ká lóúnjẹ tá a lè fi bọ́ra wa, débi pé a lè sọ fáwọn tó ń pé a nídìí tòmátò yín, a nídìí láti sọ fún ọ gan, àwọn gan ti rójú ìjà ńlá sa. Ńgbà tán bá gbé tòmátò wọn dọ́jà wa tó kùtà, tán gbé àlùbọ́sà dé tó kùtà, tán gbé rodo dé tó kùtà, tán gbé báwà dé tó kùtà, tán gbé sùdé tó kùtà, tán gbé wà dé tó kùtà, tán gbé rice dé, tá a láàfẹ́ rice yín sẹ́ máàlù yẹ ẹ lọ síbi tó bá wù yín. Ẹ lọ́ọ́ ta fún Cameroon, ẹ lọ́ọ́ ta fún Niger, ẹ lọ́ọ́ ta fún Chad náà, àwọn náà ń rajà.
Lóde náà.
Láyé Ọbáfẹ́mi Awólọ́wọ̀, kọ́lọ̀ wọn dẹlẹ̀ fẹ́yàn rẹ̀, bàbá lọ sí orílẹ̀-èdè Argentina láti lọ mú species màlúù wá ni wọ́n ń pè ní ẹ̀ńlá. Ẹ mọ màlúù tán ń pè ní ẹ̀ńlá, kò sí bó ti wù kó dàgbà tó, ìwo rẹ̀ ò kì í yọ kékeré jù báyìí lọ, kónkóló nìwo rẹ̀. Ṣùgbọ́n a máa sanra pọ̀ ju àwọn màlúù àwọn ará òkè ọya tí wọ́n mú. Wọ́n máa mú màlúù wá fún míì wá fún yín, wọ́n pè ní 250,000, 300,000 naira, yóò dàbí onípa aṣọ́kọ̀. Ẹ̀dẹ̀ ní alternative ẹ̀ rà, ẹ fẹ́ sòkú, ẹ̀dẹ̀ lówó pọ̀ lọ́wọ́. Wọ́n wá so màlúù síta onínáwó ni màlúù ọwọ́ dà wọ́n gán mọ̀ pé ṣé ń wọ́n jẹnu màlúù ìbá ìtorí Ọlọ́run. Màlúù ti kó asọ́kọ̀ ti pa tán, ìṣe màlúù yìí sí kínní. Ìgbà tán bá dẹ̀ pa tán tí wọ́n gé tán, tán bu ẹran fún ọ, ìwọ náà mọ̀ faná mọ̀ pàtì. Bíntà bá máa jẹ ọ̀bá sí téèyàn bá rí lẹ́kọ̀ọ́ ni yọ́ọ́ máa jẹ. Bó bá wá jẹ́ mi ní Bọ́lá Ahmed Tinubu, láti 2015 tí Buhari ti wọlé ni wọ́n ti invest owó tí mo ní sí gbogbo state ilẹ̀ Yorùbá. ₦1 1 billion fún state kọ̀ọ̀kan kí wọ́n fi dáko tòmátò. Ẹ má kó fún àwọn ìjọba tí ń bẹ lórí àlééfà, àwọn tí wọ́n ń ṣiṣẹ́ àgbẹ̀ ń bẹ̀ ni ẹ pè.
Jọ òkè tàbí báyìí, ẹ pé àwọn ọba aládé àwọn ìlú wọ̀nyí, kábíyèsí, I need 100 hectares of land nílùú yín. Bí kábíyèsí yẹn bá láwọn ò nílẹ̀, lọ sí ọ̀dọ̀ ọba mi, 100 acres of land ẹ fún wa, hectares of land ẹ fún wa. Ní ìpínlẹ̀ kọ̀ọ̀kan, ẹ wá ọ̀nà kan péré, ẹ wá ìlú kan péré kan fún yín nílẹ̀ bẹ́ẹ̀, já fi gbin tòmátò, ata àtàlùbọ́sà lọ́kànrin kìsẹ́ ní gbogbo state.
Ẹ ò ráyè lóde náà.
Bọ́bá tún dọdún tó tẹ̀lé, ìyẹn 2016, kó tún jẹ́ àgbìn ẹ̀wà bẹ́ẹ̀, ká tún gbin iṣu bẹ́ẹ̀ lọ́kànrin kése bẹ́ẹ̀, kó tún fún wọn ní another ₦1 billion.
Bọ́mọdé ṣubú, àwòwájú.
Kọ́ wá dénú ìsìn, kò ní ìdí láti ṣẹ̀ṣẹ̀ sọ fún wa pé òun fẹ́ jẹ president máa wá lásọ pé kódà kó o dodo àgbọ̀n sórí àga ààrẹ.
Bàgbà bá ṣubú.
Àwa láṣọ fún ọ pé ó kódà kó o máa fẹ̀gbẹ́ wọ́, àáfẹ̀gbẹ́ gbé ọ dìde tí wọ́n ó rí bí mọ̀ pé ara rẹ̀ yá. Kódà kó ti bend sẹ́gbẹ́ kan, àwọn àgbẹ̀ ọ dúró pé ìwọ lọ fẹ́ jà rẹ̀ wọ̀ ní next president wa, ò ní di campaign náà.
Àwẹ̀yìn wo kéèyàn tó dìde o, ara bàbá.
Ṣùgbọ́n selfish interest, selfishness ní ń dà àwọn olóṣèlú wa láàmú láti dé ipò tí wọ́n wà ń, láti dé ipò tí wọ́n ń lé. Wọ́n bá ti dépò kan, ní tí wọ́n máa jà fún ní ipò míì tí wọ́n tún fẹ́ dé, ní ń dà àwọn olóṣèlú ilẹ̀ Yorùbá láàmú, because láti attain every post láyé ní Nàìjíríà, wọ́n ready láti ta àwọn èèyàn wọn, wọ́n ready láti ta àwọn èèyàn lu wọn, wọ́n ready láti ta àwọn èèyàn pínlẹ̀ wọn, wọ́n ready láti ta ẹ̀yà wọn to achieve anything.
Ẹ̀wọ̀ ènìyàn, ẹ ò ráyè lóde náà.
So as far as I'm concerned,
Ènìyàn, ènìyàn, yẹ iṣẹ́ ọwọ́ rẹ wò.
Dájú, ẹ má bínú, irú yín kọ́ la nílò lásìkò tá a wà yìí. I mean, Bọ́lá Ahmed Tinubu, 1,000 Bọ́lá Ahmed Tinubu ò lè fèsì Nàìjíríà padà, but unfortunately, òun náà ni wọ́n padà gbé síbẹ̀ fún yín. Táwọn ará òkè ọya ò bá tún gbà mọ́ yín lọ́wọ́ o. Ẹ ti rí ipa ti wọ̀rọ̀ ẹ̀bí ẹ̀kún àpọ́kọ́jẹ́, kò sí nínú ilé, kò sí sàkọ̀tún àrísàkòsì ìgìdá ìsàkúsà ní bẹ́ńbẹ́. Tí wọ́n bá dẹ̀ lọ́ọ́ lẹ́nu, wọ́n mú ọ sákóló, ò ní lẹ́nu mọ́. So as far as I'm concerned, tó bá jẹ́ pé lóòótọ́ la fẹ́ Yorùbá nation, là ń jà fún Yorùbá nation, ẹ jẹ́ á gbé ìgbésẹ̀ lórí iṣẹ́ ọ̀gbìn. Ẹ jẹ́ á ní nǹkan tá a lè fi bọ́ra wa gẹ́gẹ́ bí orílẹ̀-èdè láì wojú orílẹ̀-èdè kan kó tó di pa jẹun. Àfẹ́jata lásán, à ń dúró dè wọ́n láti North. Epo pupa tó jẹ́ pé jọ́jẹ̀tẹ́ là ń jẹ́, ẹ̀mọ yìí tán ta 5 litres nísìnyí, ₦3,500 ní wọ́n ta 5 litres epo kan. So èlò náà ń tàgò? Èlò náà ń ta lọ́dọ̀ yín? Èló la bọ́ gàrí lọ́dọ̀ yín? Èló la bọ́ àlùbọ́sà? Àbí èló la bọ́ ata? Èló la bọ́ tòmátò? Èló ni wọ́n ń ta ọwọ́ kan àlùbọ́sà tó bá tóbi díẹ̀, tó gbórin díẹ̀? So wáyé tá a fi ń tanra wa? Àní nǹkan tá a lè fi bọ́ra wa, àlẹ́ràn tiwa lọ́tọ̀, àlágbò tiwa lọ́tọ̀. Bó bá jẹ́mi ni Bọ́lá Ahmed Tinubu, tàbí èmi lolówó ńlẹ̀ Yorùbá ni, mo lè sọ pé àjàgbò mọ́ àgùntàn kò kí ń bímọ ju ewúrẹ́ ìbílẹ̀ wa lọ. Mo lè promote ewúrẹ́ náà o. Odidi 50 acres ní state kọ̀ọ̀kan, mo lè fi máa sin ewúrẹ́. Mo lè sọ pé ǹjẹ́ adìẹ agric, à promote adìẹ agric, adìẹ ìbílẹ̀ wa dùn ju adìẹ agric wọn lọ. Species tiwa nìyẹn. Àgbòtẹ́dẹ̀ ń wò yẹn, ti Israel kò bá ti Saudi Arabia mu, ti Saudi Arabia ò bá ti Nàìjíríà mu. Mo lè lọ sí Israel láti lọ mú species tèmi wá. Ṣùgbọ́n ntí yóò bá yàn lọ́kàn jẹ́ ni pé gbogbo àwọn tí wọ́n pera wọn lólówó yìí, wọ́n kàn ń kó àwọn owó yẹn jọ ni. Dìgbà wo? Kí ni wọ́n fẹ́ fi ṣe? Kí ni wọ́n fẹ́ fi achieve at the end of the day? Ìní mo fi ní ariwo ogun kọ́ là á pa, ètò bá ṣe ṣèlú ńlá mọ̀ ńlá gùn lé. Máàlù tí ń ṣe dírámà yẹn o, bó bá rí èèyàn wọ́ọ̀nù ẹ̀, bí ọ̀bá dẹ̀ rí ẹ̀yin tẹ́ ẹ bá súnmọ́ ẹ wọ́ọ̀nù ẹ̀ tí dírámà ní í ṣe. Ó lè lọ bá àwọn Ọdúnládé Adékọ́lá àbáwọn Sanyẹ̀rì, àwọn ni comedian. Gbogbo eléyìí tó ń àtì fún wa yẹn kò jẹ́ àwa o. Ọjà àwọn dẹ̀dẹ̀rìn kò jẹ́ àwa, ọjà àwọn òpònú kò jẹ́ àwa, ọjà àwọn dàdàndínní kò jẹ́ àwa, ọjà àwọn amoko mẹ́kọ̀ọ́ kò jẹ́ àwa, ọjà àwọn afọ́fun afọ́núgbèmù kò jẹ́ àwa. Comedy lásán ní í ṣe, aláwàdà ni. Àti rí lúkúlúkú sẹ́yìn, àti rí bàbá sùn kọ́ lọ́wọ́ dẹ̀lẹ̀ fáwọn èèyàn rẹ̀ láti ń bẹ láyọ̀, ń bẹ láàyè, Sanyẹ̀rì ń bẹ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kọ́ lọ́wọ́ jẹ́ kí wọ́n gùn lẹ́mìí. Àkàndá ló rọ̀rọ̀ lẹ́nu bíi tejò. Àjàó àrò Awíkóńkó asọ̀rọ̀ lójú ọlọ́rọ̀. Ẹ̀ ń bá bú mi lẹ́yìn mi ìfàlókó, bó bá bú mi lójú mi yọkàndínú yọ. Ìyẹn ni wọ́n dúró náà kí n má bàa jẹ̀kọ́ tó léegun. Àkàndá ló ti ń wé ilé ọ̀jẹ̀nu mi lọ. Bí n bá wí lájò, òun ò ní gbé ránṣẹ́ lé.
Àbọ̀ mi mọ̀ rè o, mo ti jíṣẹ́ ràn mí, àbọ̀ mi mọ̀ rè o mọ́. Ẹ like, kẹ́ follow page mi lórí Facebook, Àkàndá Ọ̀rọ̀ Awíkonko. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV, Awikonko TV. Ẹ wá Èdè Yorùbá TV. Ẹ rí pé a ti mú un jáde ní another dimension bá a ṣe ń ka àyọkà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Mo máa ń record ẹ̀ ní studio ni. Later mo bẹ̀rẹ̀ sí ní lo bèbí, ṣùgbọ́n nísìnyí live and direct, àjọ ń ríra wa, mọ̀ ń ká live and direct sójú òwòrán yín ni. Àwọn èèyàn ń gbádùn ẹ̀ yàtọ̀ sí ti tẹ́lẹ̀. Ẹwà Èdè Yorùbá TV, oríṣiríṣi ìwé náà láti kà ń bẹ̀ sẹ́yìn. Ilé tá à ń kà lọ́wọ́ òun náà ni Àṣírí Amòòkùnjalè tú látọwọ́ ọ̀jọ̀gbọ́n òǹkọ̀wé Kọ́lá Akínládé, àgbà nínú òǹkọ̀tàn òun náà ni bàbá yẹn. Àwọn tí wọ́n jẹ́ kínú wọ́n máa dùn ntàwa gbọ́njú bá nù ká máa kàwé wọn, ẹ̀kọ́ tá a rí kọ́nú ẹ̀ kò ló ń kà, àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Comedy Magic TV, níbi tẹ́ ti máa wo Akérèkọ́rò versus Láńrè Omiyinka, Bàbá Àjẹsà, àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Owó Yorùbá TV, níbi tá a ti ń sọ àwọn ìṣẹ̀lẹ̀ tó dìtàn, àwọn ìtàn tó yí padà tó dòwe. Oríkì Yorùbá TV, bẹ́ẹ̀ bá fẹ́ rí oríkì orílẹ̀ yín, ẹ lọ́ọ́ bẹ̀rùn ńbẹ̀ ńlẹ́ ti gbé ba pàdé, àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ bá ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ kájọ sọ, ẹ má dàbí àwọn ọlọ́tẹ̀ o, àwọn tí ò fẹ́ ìlọsíwájú ìran Yorùbá, àwọn tó jẹ́ pé kí Yorùbá ó lébú ẹ̀yìn náà ni wọ́n ń wá. Ẹ má tẹ̀lé wọn, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp. Ojú ò lè tẹ́ntọ́ bá taná, òsìkà tó paná nìkan ló ní ìtìjú. Kọ́sẹ́ni tó lè mú Àkàndá ọ̀rọ̀ Awíkonko wálẹ̀. Tó bá dọ̀la yóò tún kọ̀la, ọ̀la ọ̀la kì í tán láyé. +2349048519362, +2349048519362. Èdè àti àṣà Yorùbá ò ní wọmi, orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú, ìlú ẹnìkọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nẹ́mẹ́nẹ́. Àjò àṣẹ o.
Ìgbòho hero wa ní akọni tó ń jà fitafita kí Yorùbá ó lè kúrò lóko ẹrú, ọ̀tá ẹ̀ ó bulẹ̀ jẹ́ ní. Ìgbòho hero wa ní akọni tó ń jà fitafita kí Yorùbá ó lè kúrò lóko ẹrú, ọ̀tá ẹ̀ ó bulẹ̀ jẹ́ ní.
La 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 la.
Yorùbá kì í mọ yìí tiwọn, bó bá bọ́ sọnù wọn máa sáré ká. Ẹni tó tara ilé ẹ̀ lọ́pọ̀ kò ní ríra bódò wọn o. Ìgbòho hero wa ní akọni tó ń jà fitafita kí Yorùbá ó lè kúrò lóko ẹrú, ọ̀tá ẹ̀ ó bulẹ̀ jẹ́ ní.
Yẹ́mẹ̀yẹ́mẹ̀yẹ́mẹ̀